Kò ń ṣe ìhìnrere kan náà tí àwọn ọmọlẹ́yìn Kristi ń wàásù nípa wípé Jésù Kristi kú, ó jíǹde fún ẹ̀ṣẹ̀ wa, fún ìdáláre wa. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò ní ìyè. Ìwàásù àwọn ọmọlẹ́yìn Kristi nìyẹn. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú nǹkan yẹn là ń pè ní onígbàgbọ́. Àwọn eléyìí ò tí ì gbọ́, nítorí náà a ò lè pè wọ́n ní onígbàgbọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àlàáfíà, ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ alábàápín nínú ẹ̀kọ́ yìí àti láti lè jẹ́ ẹni ìbùkún nípasẹ̀ rẹ̀. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, gbàdúrà yìí pé kí ẹ jẹ́ kí òye ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, kí ẹ jẹ́ kí okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé kó jẹ́ tiwa, kó yí ayé wa padà, kó sì jẹ́ kí a lè súnmọ́ yín sí i. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. A ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tí a pè ní àlàyé ìwé ìsìn àwọn àpọ́stélì lẹ́sẹẹsẹ. A ti bẹ̀rẹ̀ sí í sọ nípa pàtàkì ìwé ìsìn àwọn àpọ́stélì, bó ṣe yẹ, irú ìhà tó yẹ ká kọ sí àti bí ìwé yẹn, bí ìtàn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bó ṣe bẹ̀rẹ̀. Oríṣiríṣi nǹkan láti bára wa sọ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà. Mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá pé mo fẹ́ kí a sọ̀rọ̀ nípa baptisimu, nípa baptisimu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti béèrè ìbéèrè lọ́wọ́ mi nípa ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú baptisimu. Nítorí náà mo rí eléyìí gẹ́gẹ́ bí àǹfààní láti ṣe ìkọ́ni nípa baptisimu. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ á lọ sí ìwé ìṣe àwọn àpọ́sítélì tí à ń gbìyànjú láti ṣàlàyé. Ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 1, ẹsẹ̀ 5, ẹsẹ̀ 5 la dé. Ó ní pé nítorí ní tòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní lọ. Nítorí náà níbẹ̀ yẹn Jésù Kristi ó sọ, Jésù ló ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ níbẹ̀ yẹn. Ó wá sọ wípé baptisimu, ó sọ wípé baptisimu wà tó yẹ pé Jòhánù ṣe, Jòhánù ó baptisi wọn pẹ̀lú omi. Jòhánù baptisi wọn pẹ̀lú omi, pẹ̀lú omi. Ó wá sọ wípé irú baptisimu mìíràn wà tó jẹ́ wípé kò ní jẹ́ nípa ti omi, ṣùgbọ́n yóò jẹ́ nípa ti ẹ̀mí, yóò jẹ́ nípa ti ẹ̀mí. Nítorí náà a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn baptisimu tí a rí nínú Bíbélì. Nítorí náà Bíbélì sọ nínú àwọn nǹkan tí mo kọ sílẹ̀ bíbá nínú àwọn kókó ẹ̀kọ́, ìwé kókó ẹ̀kọ́ tí à ń lò, a sọ wípé Jésù fi baptisimu omi ìyẹn ní ti ara tí Jòhánù ń ṣe yàtọ̀, ó sọ pé ó yàtọ̀ sí èyí tí ẹ̀mí ń ṣe. Nítorí pé tá a bá ka ẹsẹ̀ yẹn, ó sọ wípé ó ní ṣùgbọ́n. Tí a bá sọ pé ṣùgbọ́n, kí ni ṣùgbọ́n túmọ̀ sí? Ṣùgbọ́n ní tá a bá sọ gbólóhùn kan, ṣùgbọ́n tó yẹ pé a bá fi ọ̀rọ̀ tá à ń pè ní ṣùgbọ́n sínú gbólóhùn yẹn, ìyẹn ni wípé nǹkan tí gbólóhùn kejì ó yàtọ̀ sí òtítọ́ tí a sọ nínú gbólóhùn kìíní. Fún àpẹẹrẹ nísìnyí, tí n bá sọ wípé mi ò lówó lọ́wọ́, ṣùgbọ́n, ìyẹn ni wípé nǹkan tí mo fẹ́ sọ tẹ̀lé nǹkan yẹn, ó fẹ́ dàbí ìyá pé nínú kó tako nǹkan yẹn tàbí kó yàtọ̀ sí nǹkan tí a kọ́kọ́ sọ ni a máa ń lo ọ̀rọ̀ so ọ̀rọ̀ pọ̀ tí à ń pè ní ṣùgbọ́n nínú èdè Yorùbá. Bẹ́ẹ̀ náà ló sì ṣe rí nínú gbogbo èdè tá a bá sọ pé ṣùgbọ́n. Nítorí náà nígbà tí Jésù sọ wípé Jòhánù ń fi omi baptisi yín, ṣùgbọ́n, ìyẹn ni pé baptisi ti ẹ̀mí yìí kò ń ṣe nǹkan kan náà pẹ̀lú baptisimu ti omi.
Nítorí náà nínú Bíbélì, tá bá wo nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun, oríṣiríṣi baptísímù ni a sọ nípa rẹ̀ nínú Bíbélì Májẹ̀mú Tuntun. Nítorí náà ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa irú àwọn baptísímù tí a sọ nínú Bíbélì Májẹ̀mú Tuntun. Màá kọ́ ní ẹyọ kọ̀ọ̀kan. Ìkíní, kí ni ìkíní? Ìkíní ni baptísímù Jòhánù. Ìyẹn baptísímù ti omi tí mo sọ nípa rẹ̀ yẹn. Baptísímù Jòhánù, ìkíní nìyẹn. Èkejì, òun ni baptísímù nípa ti ẹ̀mí. Baptísímù nípa ti ẹ̀mí. Ẹ̀kẹta, òun ni baptísímù sínú Kristi, sínú Kristi. Màá sọ ìdí ẹ̀ tí mo fi yàtọ̀ láàárín méjì, ìkejì àti ìkẹta, bàbá ṣe ń bá ẹ̀kọ́ yìí lọ. Àti pé lóòótọ́ Bíbélì sọ pé baptísímù kan ló wà. Èyí ń sọ nípa baptísímù tí Paul máa ń sábà sọ nípa ẹ̀, nítorí pé bí mo sọ nípa nǹkan mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la lè lọ tọ́ka sí ìwé Éfésù. Nítorí náà ẹ já lọ sí ìwé Éfésù níbi tí Paul ti sọ pé baptísímù kan péré ló wà. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 4. Paul sọ ńbẹ̀, ó ní wípé ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín. Ẹsẹ̀ 5, Olúwa kan, ìgbàgbọ́ kan, baptísímù kan. Nítorí náà ó sọ nípa baptísímù kan. Ṣùgbọ́n tí Paul bá ń sọ̀rọ̀, tó bá sọ pé baptísímù, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ibi tó ti dárúkọ baptísímù tí òun bá ṣe nípa ti omi, baptísímù tó máa ń sọ òun náà ní eléyìí, òun náà ní kẹta yìí, baptísímù sínú Kristi. Nítorí pé kí ni ìtumọ̀ baptísímù? Baptísímù òun ni kéèyàn rí nǹkan bọ nǹkan mìíràn. Nítorí náà ó mú ọ̀rọ̀ yẹn jáde látinú bí wọ́n ṣe máa ń ṣe ìrìbọmi ti omi, èyí tí Jòhánù ń ṣe ìrìbọmi èkínní yìí. Ibẹ̀ ni Paul ti mú ọ̀rọ̀ yẹn jáde. Nítorí náà kí ni wọ́n máa ń ṣe nínú ìrìbọmi? Òun ni pé wọ́n á mú ènìyàn, wọ́n á rí èèyàn bọ inú omi, wọ́n á wá fa ẹni yẹn jáde. Nítorí náà ó wá fìyẹn ṣàpèjúwe òtítọ́ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí, èyí tó ní í ṣe pẹ̀lú téèyàn bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà ẹ̀. Sẹ́mi pé ó sọ nínú lẹ́tà ẹ̀kejì sí àwọn ará Kọ́ríńtì nínú orí 5, ó ní pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Nítorí náà ó ń ṣàpèjúwe wípé èèyàn di onígbàgbọ́. Ó ń ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìyá pé ẹni yẹn ó ṣe kí ni o, bí ìyá pé a rí ẹni yẹn bọ inú Kristi. Tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, a rí ẹni yẹn bọ inú Kristi. Nítorí náà tí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá sọ nípa baptísímù, ó máa ń sọ nípa baptísímù nípa ti ẹ̀mí, wípé a rí ènìyàn bọ inú Kristi nígbà tẹ́ni yẹn gba Kristi lólúwa tó gbàlà. Nítorí náà nígbà tí ó sọ nípa baptísímù kan nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 5 yìí, baptísímù kan tó ń sọ òun náà ní pé baptísímù èyí tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú pé a rí ẹni yẹn bọnú Kristi. Tá a bá tẹ̀ sọ pé ìkọ̀ọ̀kan ọ̀kan ọ̀kan tó ń sọ yẹn, ọ̀nà láti ṣe ìtumọ̀ ọ̀kan ọ̀kan tó ń sọ yẹn, tó sọ pé torí pé ó sọ pé Olúwa kan, ìgbàgbọ́ kan, baptísímù kan, ó ní ọ̀kan náà. Tá a bá sọ pé ọ̀kan náà, nǹkan tó ń sọ yóò ráàyè farahàn sí wa dáadáa. Nítorí pé pábánbárì èròǹgbà rẹ̀ nínú kíkọ ìwé Éfésù òun ni wípé irú àwọn èèyàn méjì ló wà nígbà yẹn, àwọn Júù àti àwọn tí ò ń ṣe Júù, àwọn a lè pè wọ́n ní ìkọlà àti aláìkọlà. Ó fẹ́ fi òye yé wọn wípé kò sí yàtọ̀ láàárín wọn, wípé nípa ẹ̀mí kan náà ni a fi sọ gbogbo wa di ọmọ Ọlọ́run. Nítorí náà ìrẹ́pọ̀ ni èròǹgbà rẹ̀ tó fi kọ lẹ́tà tó kọ yẹn, wípé ìrẹ́pọ̀ láàárín gbogbo àwọn ẹ̀yà àti àṣà, ṣùgbọ́n tó yẹ pé gbogbo wọn wà nínú Kristi. Nítorí náà nǹkan tó ń sọ nígbà tó sọ pé ara kan, ó ń sọ pé ara kan náà ni wá. Nígbà tó sọ pé ẹ̀mí kan, ẹ̀mí kan náà nípasẹ̀ ẹ̀mí kan náà, yẹn ni pé kò ń ṣe ẹ̀mí tó yàtọ̀, kó àyìn ṣe ara Kristi tó yàtọ̀, ara Kristi kan náà ni wá. Ó wá sọ pé baptísímù kan tó ń sọ yẹn, baptísímù kan náà, irú baptísímù kan náà, ọ̀nà kan náà ni a fi rí gbogbo wa bọ inú Kristi. Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn nìyẹn. Nítorí náà tá bá tẹ̀síwájú, Mo sọ fún wa wípé Paul máa ń sọ nípa irú baptísímù tó jẹ́ pé ó máa ń fi baptísímù ṣàpèjúwe pé kí èèyàn wà nínú Kristi. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ mìíràn tí ó fi yẹn hàn wá. Kẹ́ má kàdédé gba nǹkan tí mo sọ pé Paul ló máa ń sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ mìíràn tó fi yẹn hàn wá. Ẹ jẹ́ á lọ sínú Galatia. Galatia orí ìkẹta. Galatia orí kẹta ẹsẹ̀ 27, ẹsẹ̀ 27. Ó ní pé nítorí pé iye ẹ̀yin tí a bá ti baptisi sínú Kristi ti gbé Kristi wọ̀. Ẹ rí báyẹn, ó ní pé a baptisi yín sínú Kristi. Ẹ rí pé ó lo gbólóhùn yẹn, baptisimu sínú Kristi. Ibẹ̀ yẹn la ti rí. Ó ní pé ẹ ti gbé Kristi wọ̀. Kí ni ìtumọ̀ ẹ ti gbé Kristi wọ̀? Ó ní wípé Ọlọ́run ò fojú ara yín, iṣẹ́ yín, iṣẹ́ ọwọ́ yín, ìgbìyànjú yín, agbára yín, làálàá yín, akitiyan yín, Ọlọ́run ò fi ojú yẹn wò yín mọ́. Kí ojú wo lọ́lọ́run fi ń wò wá níwọ̀n ìgbà tá a bá ti baptisi wa sínú Kristi yẹn ni pé a ti gba Kristi? Ó ní pé Ọlọ́run ń fojú iṣẹ́ tí Kristi ṣe nínú oore ọ̀fẹ́ rẹ̀, Ọlọ́run ń fojú yẹn wò wá. Ojú yẹn lọ́lọ́run fi ń wò wá. Ó ti pé a ti gbé Kristi wọ̀. Bí ìgbà pé tá a bá rí wa báyìí nísìnyí, kò ń ṣàwa nìkan láàrí, nítorí pé a ti wà nínú Kristi. Fún àpẹẹrẹ nísìnyí, téèyàn bá wà nínú, bí ìgbà téèyàn bá gbé eégún ni, eégún tó gbé àgọ́ eégún yẹn wọ̀, ṣé ẹ mọ̀ yìí pé a ní rí ẹni yẹn, pàápàá jùlọ tí wọ́n pé ẹni tí ò tó pé ẹni tó rí eégún yẹn kò sí ń bẹ̀ nígbà tí ẹni yẹn ń wọ àgọ́ eégún yẹn. Kí ni yóò máa rí? Àgọ́ yẹn ni yóò máa rí. Nítorí náà kò ní rí gẹ́gẹ́ bí ẹni tí ó wà nínú àgọ́ yẹn, ṣùgbọ́n àgọ́ yẹn ni ó máa rí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ níwọ̀n ìgbà tí èèyàn bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Ó ní wípé ẹ ti gbé Kristi wọ̀. Ìyẹn ni wípé tọ́lọ́run bá wò wá, ojú iṣẹ́ tí Kristi ṣe nínú iṣẹ́ ìgbàlà rẹ̀ ni ó máa wò mọ́ wa lára. Nítorí náà Paul ń fìyẹn ṣàpèjúwe wípé ẹni tó bá ti gba Kristi, ẹni tó bá ti gba Kristi, àti rí irú ẹni bẹ́ẹ̀ wọnú Kristi. Nítorí náà ìkẹta yìí, baptísímù ìkẹta yìí, ó ń ṣàpèjúwe nǹkan ẹ̀mí ni. Ó ń ṣàpèjúwe nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí níwọ̀n ìgbà téèyàn bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan téèyàn lè fojú rí ní baptísímù sínú Kristi. Kò ń ṣe nǹkan téèyàn lè fojú rí. Ẹ jẹ́ ká wo ìwé Róòmù náà. Ẹ jẹ́ lọ sínú ìwé Róòmù. Ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ ìkẹta. Ó ní tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a ti baptisi sínú Kristi Jésù, a ti baptisi wa sínú ikú rẹ̀. Ǹjẹ́ rí báyẹn? Ó tún lo gbólóhùn yẹn tá a pè ní kíni o? Baptisi sínú Kristi. Baptisi sínú Kristi. Ó ní wípé a baptisi wa sínú ikú rẹ̀. Kí ni ìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí wípé, ṣé ẹ mọ̀ pé kí ni pabambarì ikú Jésù? Pabambarì ikú Jésù ní wípé láti san gbèsè ẹ̀ṣẹ̀ wa. Ó wá ń sọ fún wa wípé iye àwa tá a bá ti gbàgbọ́ nínú Kristi, a ti rì wá bọ ikú Kristi. Ìyẹn ni wípé a ti kà wá kún ara àwọn tó jẹ́ wípé iye tí a san fún gbèsè yẹn ó tọ́ sí àwa náà. Ìyẹn ni pé a lè jàǹfààní rẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn tí ká sọ pé gbogbo èèyàn bíi ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àjẹ owó bọ̀, èèyàn kan pàtó wà tó yẹ pé gbogbo wa jẹ lówó, tí èèyàn kan wá wá tó wá sọ wípé àwọn wọ̀nyí o, mo san owó wọn, àti ẹnikẹ́ni tí yóò bá gbà mí gbọ́ tàbí tó bá yẹ pé yóò bá wá látọ̀dọ̀ mi o, tó bá sọ pé látọ̀dọ̀ mi ló ń ti wá o, ẹ rí i wípé ẹ forúkọ ẹ̀ sí, gbèsè tiẹ̀ náà ó di sísan. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí nínú ìgbàlà. Lóòótọ́ lóòótọ́ kò ń ṣe pé a ti kọrúkọ àwọn tí ó dẹni ìgbàlà síbẹ̀, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní a sọ wípé a ti san gbèsè yẹn sílẹ̀, àsánlẹ̀ ní ikú Kristi fún gbèsè ẹ̀ṣẹ̀. A sọ pé ẹnikẹ́ni tí ó bá wá gba ọ̀dọ̀ Kristi wá o, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun ni wípé tó bá ti gbọ̀dọ̀ Kristi wá, a wá forúkọ tiẹ̀ náà sínú ìwé orúkọ àwọn tó jẹ́ pé a ti san gbèsè wọn. Nítorí náà a ti rí wọ inú ibi tí orúkọ gbogbo wọn wà.
Nítorí náà sísan gbèsè yẹn bó ṣe tọ́ sí gbogbo ènìyàn, bó ṣe ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn tí orúkọ wọn wà ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ní í ṣe pẹ̀lú ẹni yẹn náà, nítorí pé a ti rí ẹni yẹn bọbẹ̀, a ti kọ orúkọ ọbẹ̀ rẹ̀ síbẹ̀. Nǹkan tí ìyẹn ń sọ nìyẹn. Ó ń sọ pé iye àwa tá a bá ti ṣe kí ni o, tí iye àwa tó jẹ́ pé a bá ti baptisi sínú Kristi, tá a ti gbàgbọ́ nínú Kristi, a baptisi wa sínú ikú rẹ̀, sínú sísan gbèsè tí Jésù Kristi tó san nípa ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà, nígbà tí ó sọ wípé baptísímù kan nínú Éfésù orí 4 ẹsẹ̀ 5, ohun tó ń sọ náà ni wípé ọ̀nà kan náà ní gbogbo wa ti wá sọ́dọ̀ Kristi nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀ ní gbogbo wa pátápátá fi wá. Nítorí náà gbogbo wa ní baptísímù kan náà. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ní báyìí, nǹkan tí mo fẹ́ ká ṣàkíyèsí, nǹkan tí mo fẹ́ ká ṣàkíyèsí ó ní nípa baptísímù pẹ̀lú omi. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ nípa baptísímù pẹ̀lú omi. Ìyẹn ni èyí tí Jòhánù máa ń ṣe. Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀, nítorí pé gbogbo àwọn tó kọ ìyìn rere nínú Bíbélì, gbogbo wọn ni wọ́n ṣe àmẹ́nubà baptísímù tí Jòhánù máa ń ṣe. Ó ṣe pàtàkì ká ṣe àlàyé rẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé láti mọ̀ pé ìyàtọ̀ wà láàrin irú baptísímù yẹn àti èyí tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Ẹ jẹ́ ká wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19. Ìṣe àwọn Àpọ́sítélì orí 19 orí 19. Ẹ á kà láti ẹsẹ̀ 1. Paul náà lélẹ́yìí ní Éfésù. Ní Éfésù. Éfésù orí kìíní, Ìṣe àwọn Àpọ́sítélì orí 19 láti ẹsẹ̀ 1, orí 19 láti ẹsẹ̀ 1. Ó ní ó sì ṣe nígbà tí Àpólò ti wà ní Kọ́ríńtì, tí Pọ́ọ̀lù kọjá lọ níhà ẹkùn òkè, ó wá sí Éfésù, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan. Ó wí fún wọn pé, ẹ̀yin ha gba ẹ̀mí mímọ́ ná nígbà tí ẹ̀yin gbàgbọ́? Wọ́n sì wí fún un pé, àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ó sì wí pé, ǹjẹ́ baptísímù wo lè a ha baptísì yín sí? Wọ́n sì wí pé, sí baptísímù Jòhánù. Ọ̀pọ̀lọpọ̀ wà ló yẹ pé ibi tá a kà yìí, wọ́n máa ń wò pé àwọn tó wà níbí báyìí tí Pọ́ọ̀lù ń bá sọ̀rọ̀ ní báyìí, wípé ṣé onígbàgbọ́ ni wọ́n, ṣé Kìrìsìtẹ́nì ni wọ́n, ṣé wọ́n ti gba Jésù sínú ayé wọn? Ṣùgbọ́n tá bá wò dáadáa, a ó rí i pé wọn ò tí ì gba Kristi. Mo mọ̀ wípé nǹkan tó fẹ́ fa ìrújú tàbí àìyéni lórí abala kíkà yìí, ó ní orúkọ tí a pe àwọn tí Pọ́ọ̀lù ń bá sọ̀rọ̀. Ẹ wo orúkọ tá a pè wọ́n. Ó ní ó sì ṣe nígbà tí Àpólò wà ní Kọ́ríńtì, Pọ́ọ̀lù kọjá lọ ní ìhà ẹkùn òkè wá sí Éfésù, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan. Nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, àwọn onígbàgbọ́ nínú Kristi ni wọ́n sábà máa ń pè ní ọmọ ẹ̀yìn. Ṣùgbọ́n ní báyìí, torí pa á pè wọ́n ní ọmọ ẹ̀yìn, ó fẹ́ dàbí ìgbà wípé bóyá a jẹ́ pé onígbàgbọ́ nínú Kristi ni wọ́n. Ṣùgbọ́n tá a bá wò ó dáadáa, tá a bá kà sísàlẹ̀, a ó rí i pé wọn ò tí ì mọ Kristi. Ìdí ẹ̀ ni wípé ká tó dé orí 19, gbogbo àwọn ibi tá a lè kà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, nǹkan tó fi hàn wá òun ni wípé kò sí ẹnikẹ́ni tí wọ́n pè ní onígbàgbọ́ nínú Kristi tí ò bá tí ì gbọ́ ìyìn rere Kristi kó sì gbàgbọ́ nínú ẹ̀. Nítorí pé nǹkan tó túmọ̀ sí nìyẹn. Tá a bá tiẹ̀ wo ẹsẹ̀ Bíbélì gan, tá a bá wo ọ̀rọ̀ yẹn gan tá a pè ní onígbàgbọ́. Onígbàgbọ́, kí ló onígbàgbọ́ túmọ̀ sí? Ẹni tó ní ìgbàgbọ́, àbí? Nítorí náà ó ní láti ní ìgbàgbọ́ nínú nǹkan kan. Èèyàn sì lè ní ìgbàgbọ́ nínú nǹkan téèyàn ò bá gbọ́. Nítorí pé kí ni ìgbàgbọ́? A gba nǹkan tí a gbọ́, àbí? Ìyẹn ni à ń pè ní ìgbàgbọ́. Nítorí náà báwo lè èèyàn ó ṣe ní ìgbàgbọ́ nínú nǹkan tí ò gbọ́? Kò ṣeé ṣe. Nítorí náà a ó rí i pé nǹkan tí àwọn tán wà ní báyìí, nǹkan tí wọ́n sọ, gbólóhùn wọn, kí ni gbólóhùn wọn ń sọ? Gbólóhùn wọn fi hàn wípé wọn ò tí ì gbọ́ ìhìnrere Kristi. Nítorí lóòótọ́ a lè máa sọ pé ẹ ṣe bí ẹ̀mí mímọ́ ni wọn ò mọ̀, kò ń ṣe pé wọn ò mọ̀ Kristi. Ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ òun ni wípé wọ́n ní wípé wọ́n sì wípé ẹsẹ̀ kẹta sí baptísímù Jòhánù. Baptísímù Jòhánù. Ẹ já sọ nípa baptísímù Jòhánù yìí. Nítorí náà wọn ò gbọ́ ìhìnrere Kristi. Nǹkan tí wọ́n gbọ́ òun náà ni Ìhìnrere tí Jòhánù ń wàásù. Ìhìnrere tí Jòhánù sì ń wàásù lélẹ̀ kò ní í ṣe pẹ̀lú Kristi, kò ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi jàre. Ó ní í ṣe pẹ̀lú Kristi, wípé Kristi ó wà, wípé yóò wà, ó ní olùgbàlà, wípé yóò fi hàn fún Ísírẹ́lì. Nǹkan tí Jòhánù ń wàásù nìyẹn, á sì sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe ìhìnrere kan náà tí àwọn ọmọlẹ́yìn Kristi ń wàásù nípa wípé Jésù Kristi kú, ó jíǹde fún ẹ̀ṣẹ̀ wa, fún ìdáláre wa, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò ní ìyè. Ìwàásù àwọn ọmọlẹ́yìn Kristi nìyẹn. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú nǹkan yẹn là ń pè ní onígbàgbọ́. Àwọn eléyìí ò tí ì gbọ́, nítorí náà a ò lè pè wọ́n ní onígbàgbọ́. Ìdí ẹ wá wo nǹkan tí Paul ṣe ní ẹsẹ̀ 4. Ó ní pé Paul sì wí pé nítòótọ́ ni Jòhánù ń fi baptísímù ti ìrònúpìwàdà baptísì. Ó ń wí fún àwọn ènìyàn pé kí wọ́n ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni Kristi Jésù. Kí ni Paul ṣe yẹn? Ó wàásù fún wọn nípa Kristi. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó introduce Jésù sí wọn torí pé wọn ò mọ̀. Ó ń sọ pé Jòhánù tẹ gbàgbọ́ yẹn o, Jòhánù tẹ sọ pé òun nìkan, ibi tẹ́ ẹ gbọ́ dé òun ni ọ̀rọ̀ Jòhánù, òun ní nǹkan tí Jòhánù ń wàásù. Ẹni tí Jòhánù ń wàásù tó ń tọ́ka sí òun ni Jésù Kristi. Jésù Kristi yẹn ti wá dé báyìí o, nítorí pé ẹ rí i pé ẹsẹ̀ 4 yẹn ó kàn ra jẹ́ bí àkòrí nǹkan tí Paul bá wọn sọ ni. Kò ń ṣe pé gbogbo gbólóhùn tí Paul sọ ni wọ́n sọ ń bẹ̀ rárá. Kò ń ṣe gbogbo gbólóhùn tí Paul sọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí Paul bá wọn sọ, nǹkan tó dálé lórí ni wọ́n sọ yẹn. Nǹkan tó dálé lórí òun náà ni pé ó dálé lórí wípé ó sọ fún wọn nípa Jésù Kristi, ó wàásù Kristi fún wọn, gẹ́lẹ́ bí Fílípì náà sì ṣe nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 8. Nígbà tí Jésù sọ pé Fílípì lọ sí Samaria, ó wàásù Kristi fún wọn. Nítorí náà téèyàn bá ń wàásù ikú àtàjíǹde Kristi tó ń sọ nípa yẹn, wọ́n á sọ pé ó ń wàásù Kristi. Nítorí náà nǹkan tí Pétérù, tí Paul ṣe báyìí ni pé ó wàásù Kristi fún wọn. Nítorí náà kò ń ṣe pé wọ́n ti gbọ́ nípa Kristi tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ nípa baptism tá à ń sọ yìí, baptism nípa ti omi, ìyẹn yìí tí Jòhánù ń ṣe. Ká sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀. A sọ wípé baptism ní í ṣe pẹ̀lú ìwẹ̀mọ́, nítorí pé tá a bá wo àwọn ìhìnrere mẹ́rin mẹ́rẹ̀ẹ̀rin, ìhìnrere Matthew, Mark, Luke àti Jòhánù, gbogbo wọn ni wọ́n sọ nípa baptism tí Jòhánù ń ṣe. Ṣùgbọ́n àwọn ìwé tí a kọ kó tó dìgbà yẹn, ìyẹn ni àwọn májẹ̀mú láéláé, àfi bẹ́ẹ̀ rí nǹkan tó ń pè ní baptism. Ó fẹ́ dàbí ìgbà wípé baptism yìí ó jẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú Jòhánù, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ó ní ibi tí Jòhánù tó ti rí nǹkan yẹn, ó sì ní nǹkan tó túmọ̀ sí. Òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ díẹ̀ báyìí. A ní àwọn Júù máa ń ṣe ìwẹ̀mọ́ kó tó di pé wọ́n bí Jòhánù. Ní ọ̀pọ̀lọpọ̀ ìrandíran ni àwọn Júù ni wọ́n ti máa ń ṣe ìwẹ̀mọ́. Ẹ̀ràn báwọn mùsùlùmí ṣe máa ń ṣe yẹn, tí wọ́n máa ń fomi wẹra, gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn Júù náà ṣe máa ń ṣe. Àwọn Júù wọn máa ń ṣe ìwẹ̀mọ́ láti fi bí Ọlọ́run ṣe yà wọ́n sọ́tọ̀ kúrò nínú ayé ẹ̀ṣẹ̀ tàbí tá a lè pè ní oko ẹrú. Wọ́n rí ìdáǹdè Ọlọ́run àti ìwà láàyè Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀nà tọ́lọ́run fi yà wọ́n sọ́tọ̀. Nítorí náà ìdáǹdè náà ó jẹ́ bí ìsọdi mímọ́ fún wọn. Ẹ jẹ́ kí n tọ́ka sí ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú nǹkan tí mò ń sọ. Ẹ já lọ sí ìwé Kọ́ríńtì kìíní. Kọ́ríńtì kìíní. Nínú Kọ́ríńtì kìíní yìí, a fi nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì, a fi wé bíi baptismu. Kọ́ríńtì kìíní orí 10, láti ẹsẹ̀ 1, ìyẹn ní First Corinthians 10 láti ẹsẹ̀ 1. Ó ní pé nítorí èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó ṣe aláìmọ̀ ara, bí gbogbo àwọn bàbá wa ti wà lábẹ́ àwọsánmọ̀, tí gbogbo wọn sì la òkun já, tí a sì baptisi wọn sí Mósè nínú àwọsánmọ̀ àti nínú òkun. A ó rí i pé ìrìn àjò wọn, bí wọ́n ṣe kúrò ní ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n la òkun kọjá yẹn, tí Ọlọ́run fún wọn ní ìdáǹdè yẹn kúrò ní oko ẹrú yẹn, kí ni Paul fi wé? Baptisimu. Baptisimu. Nítorí náà ìwẹ̀mọ́ tí Òfin nípa ìwẹ̀mọ́ àti àṣà nípa ìwẹ̀mọ́ tí Mósè tó fún àwọn ọmọ Ísírẹ́lì, ó jẹ́ ọ̀nà tó jẹ́ wípé wọ́n ti ń ṣe ìrántí tí wọ́n sì ti fi ń fi hàn wípé bí Ọlọ́run ṣe ya àwọn sọ́tọ̀ lélẹ̀ nípa pé àwọn la omi kọjá. Nítorí náà bí wọ́n ṣe la omi kọjá yẹn, a lè pè ní baptísímù. Ó kàn jẹ́ pé kò ń sorúkọ tí wọ́n ń pè nígbà yẹn ni. Nítorí náà nǹkan tí Pọ́ọ̀lù sọ nìyẹn pé àbaptísì wọn sí Mósè yẹn ni pé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè, àbaptísì wọn nínú àwọsánmọ̀ àti nínú òkun. Àwọsánmọ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú ìwàláàyè Ọlọ́run pẹ̀lú wọn, àti nínú òkun, ọ̀nà tí Ọlọ́run tó fi mú wọn jáde kúrò ní oko ẹrú. Nípasẹ̀ ìwẹ̀mọ́ tí wọ́n máa ń ṣe yìí ni oríṣiríṣi òfin fi wà nínú òfin Mósè nípa rẹ̀. Mósè wá fún wọn ní ìlànà. Ẹ ó rí i pé tá bá wo inú iṣẹ́ ìránṣẹ́ Mósè, inú iṣẹ́ ìránṣẹ́ Mósè, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ ìrírí wọn kí òfin ó tó dé ìní Mósè fún wọn ní òfin nípa rẹ̀ káwọn nǹkan yẹn kó lè tẹ̀síwájú. Ó sì sọ díẹ̀ fún wọn. Ó máa ń sọ fún wọn wípé ẹ máa ṣe nǹkan báyìí o, torí tí àwọn ọmọ yín, àwọn ìrandíran àwọn ọmọ ọmọ yín bá béèrè lọ́wọ́ yín wípé kí ni ìdí ẹ̀ tẹ́ fi ń ṣe nǹkan báyìí, ẹ lè tọ́ka sí wípé nígbà tá a wà lóko ẹrú, ọ̀nà tí Ọlọ́run fi gbà wá là lélẹ̀, ọ̀nà tọ́lọ́run fi fún wa ní ìdáǹdè ìtúsílẹ̀ kúrò lóko ẹrú eléyìí, kí a lè mọ, kẹ́ ẹ lè mọ rántí iṣẹ́ Ọlọ́run nínú ayé yín. Nítorí náà gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni Mósè mú ló fi sínú òfin fún àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí náà ìrírí wọn nípa wípé wọ́n la òkun kọjá yẹn, bí Ọlọ́run ṣe yà wọ́n sọ́tọ̀ yàtọ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì yẹn, ó wà nínú nǹkan tí Mósè tó sọ di òfin fún wọn náà. Ọ̀nà tó fi wá fún wọn ní òfin yẹn ni pé ó wá fún wọn ní àṣà ìwẹ̀mọ́, bí wọ́n ṣe ń ṣe ìwẹ̀mọ́. Ẹ jẹ́ ká ìyẹn ní ìwẹ̀nùmọ́ táwọn ọmọ Ísírẹ́lì máa ń ṣe. Ẹ jẹ́ wo Lẹ́fítíkù láti kí n lè fi nǹkan tí à ń sọ yẹn hàn yín. Ẹ jẹ́ wo Lẹ́fítíkù orí 14, Leviticus 14, Lẹ́fítíkù orí 14. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 8. Ó ní pé kí ẹni tí a ó wẹ̀nùmọ́ ni kí ó fi aṣọ rẹ̀, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì fa gbogbo irun orí rẹ̀ kúrò, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi kí ó lè mọ́. Lẹ́yìn èyí ni kí ó wọ ibùdó, ṣùgbọ́n kí ó gbé ẹ̀yìn òde àgọ́ rẹ̀ ní ijọ́ 7. A ó rí i pé ó ní pé kí ó wẹ ara rẹ̀ nínú omi kí ó lè mọ́. Nítorí náà nínú òfin wọn, àṣà wípé wọ́n ń fi omi wẹ ara wọn ó ti wà níbẹ̀, ó ti wà níbẹ̀. Kò ń ṣe wípé kò ń ṣe pé Jòhánù onítẹ̀bọmi ló mú àṣà yẹn wá, àṣà yẹn ti wà níbẹ̀. Ẹ jẹ́ á tún wo Lẹ́fítíkù nǹkan náà yẹn náà. Tá bá wo orí 16 yẹn, orí 16, orí ẹ jẹ́ á wo Lẹ́fítíkù orí 16, ká wo ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24. Ó ní pé kí o sì fi omi wẹ ara rẹ ní ibi mímọ́ kan, kí o sì mú aṣọ rẹ wọ̀, kí ìwọ kí o sì jáde wá, kí o sì rú ẹbọ sísun rẹ àti ẹbọ sísun àwọn ènìyàn, kí o sì ṣètùtù fún ara rẹ àti fún àwọn ènìyàn. Níbẹ̀ yẹn ó sọ pé kí o fi omi wẹ ara rẹ̀ ní ibi mímọ́. Nítorí náà láti lè rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ mímọ́, pàápàá jùlọ tí wọ́n bá wá sí ibi mímọ́, kí ni wọ́n máa ń ṣe o? Wọ́n máa ń fi omi wẹ ara wọn. Wọ́n máa ń fi omi wẹ ara wọn. Ó wà nínú òfin wọn, ó wà nínú àṣà wọn, ó wà nínú ìṣesí wọn. Àwọn ẹsẹ̀ mìíràn wà tó yẹ pé a lè tọ́ka sí, ṣùgbọ́n tó yẹ pé àyè ò gbà mí láti tọ́ka sí gbogbo wọn. A lè kọ wọ́n sílẹ̀. A lè kọ ìwé Númérì orí 8, Númérì orí 8 ẹsẹ̀ 7. A lè kọ Deuteronomy orí 23 ẹsẹ̀ 11, ìyẹn ní orí 23 ẹsẹ̀ 11. Nígbà tó máa fi di inú májẹ̀mú tuntun, ìgbà tí májẹ̀mú tuntun ó dé ní lábala Bíbélì tá à ń pè ní májẹ̀mú tuntun, ẹ já lọ wo inú ìwé Jòhánù, Jòhánù orí 2. Mo fẹ́ nǹkan tí mò ń gbèrò láti fi hàn wá ni wípé mo fẹ́ sọ fún wa wípé àṣà àwọn Júù ni pé kí wọ́n máa fomi wé ara yẹn, wípé kí wọ́n sì máa rí ara wọn yíyà pé táwọn bá ti fomi wé ara wọn pé àwọn di mímọ́. Nítorí náà nínú ọkàn wọn, ọ̀nà láti fi hàn wípé àwọn jẹ́ mímọ́ ni láti fomi wé ara wọn. Tẹ́ bá sì fẹ́ ronúpìwàdà náà, a jẹ́ wípé àǹfààní nìyẹn fún wọn láti fi ronúpìwàdà náà hàn. Nítorí náà ibi tí ìrìbọmi ti wá nìyẹn. Láti lè mọ̀ wípé nígbà tí Jésù Kristi gan tó ń gan bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, a ó rí i pé nígbà yẹn àwọn Júù sì ní àṣà yẹn. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù orí 2 ẹsẹ̀ 6. Ìkòkò òkúta omi 6 Lìá ó gbé kalẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù. Ǹjẹ́ rí báyẹn? Gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù, wọ́n máa ń ní oríṣiríṣi ìkòkò omi ládùúgbò omi ni wọ́n máa ń ní ní àgbàlá wọn, nítorí pé wọ́n máa ń lò gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù wọn ni, àṣà ni, ó sì wà lára ẹ̀sìn fún wọn. Gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù, ọ̀kọ̀ọ̀kan wọ́n ń gbà tó ládùúgbò méjì tàbí mẹ́fà. Ìyẹn omi tó máa ń tóbi ni, ìkòkò omi tó máa ń tóbi ni wọ́n máa ń ní ní ọ̀dọ̀ wọn. Nítorí náà kò ń ṣe nǹkan tó jájèjì sí wọn. Tó yẹ pé nǹkan àjèjì sí wọn ni, ẹ rí i pé nígbà tí Jòhánù onítẹ̀bọmi, nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe ìtẹ̀bọmi, kí ni nǹkan tí wọ́n ó ṣe? Wọ́n kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé Jòhánù, níbo ni ìwọ ti rí nǹkan tó ń ṣe yìí? Ta kí ni ìtumọ̀ omi tó fi ń wé àwọn èèyàn yìí? Sómi yìí ni ó wàá sọ àwọn èèyàn di mímọ́ ni? Kí ló ń ṣe é? Ṣàlàyé. À ń bá sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn ò nílò láti béèrè nítorí pé àṣà tí wọ́n mọ̀ nípa ẹ̀ ni nígbà tí Jòhánù tó ń ṣe ìtẹ̀bọmi yẹn. Ẹ já tẹ̀síwájú. Irú ìwẹ̀nù pẹ̀lú omi yìí, òun náà ni Jòhánù ń tẹ̀síwájú nínú rẹ̀, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Tá bá ẹ já lọ sínú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi báyìí. Iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi nínú, ẹ já lọ sí Matthew, ìwé Matthew, Matthew orí 3 láti ẹsẹ̀ 5. Matthew orí 3 láti ẹsẹ̀ 5. Ó ní pé nígbà náà lé àwọn ará Jerusalem àti gbogbo Judea àti gbogbo ẹkùn apá Jọ́dánì yíká jáde tọ̀ ọ́ wá, a sì ń baptisi wọn lọ́dọ̀ rẹ̀ ní odò Jọ́dánì, wọ́n sì ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. A ó rí pé nǹkan tí mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan ò ní wípé wọ́n máa ń lò gẹ́gẹ́ bí àǹfààní láti ronúpìwàdà. Ó ní pé wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn nítorí pé wọ́n rí i pé a ti fọ àwọn mọ́. Tẹ́ bá ti ń fi ìdí ẹ̀ ní, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ nǹkan tí mò ń sọ yìí. Ṣé ẹ pé tá bá ń ṣe oúnjẹ alẹ́ Olúwa, ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ alẹ́ Olúwa, kò ń ṣẹ̀kọ́ nípa oúnjẹ alẹ́ Olúwa mò ń ṣe báyìí o, mo kàn ń fi ìyẹn ṣàpẹẹrẹ ni. Ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ alẹ́ Olúwa, àtàfẹ́ gba Holy Communion, ṣé mọ̀ wípé a máa ń lo àǹfààní yẹn lọ́pọ̀lọpọ̀ láti kọ́kọ́ jẹ́wọ́ nǹkan tá a bá rò pé bóyá ó jẹ́ bí ìdènà láàárín àwa àtọlọ́run. A sọ pé Ọlọ́run, nǹkan báyìí báyìí mo ṣe, dáríjì mi o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n á ṣe yẹn tán, àwọn á ṣe lọ síwájú, àwọn á ṣe lọ gba oúnjẹ alẹ́ Olúwa yẹn láti jẹ, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ ní àwọn nǹkan yẹn ní ọkàn wọn, àwọn ẹ̀ṣẹ̀ táwọn ò tí ì jẹ́wọ́ ẹ̀ káwọn tó lọ síbẹ̀. Nítorí náà wọ́n ń lo àǹfààní ìṣesí pé àwọn ń jẹ oúnjẹ alẹ́ Olúwa yẹn láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, láti ronúpìwàdà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jòhánù.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.